Ẹ káàsán, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Fún ẹ̀yin tẹ́ ń sọ wípé àwọn tó lọ celebrate Arsenal ní church, ẹ ó wrong. Ẹ jẹ́ ká school ara wa, ẹ jẹ́ ká educate ara wa. Ọ̀pọ̀lọpọ̀ ló máa dé ọ̀run ló máa mọ òótọ́. Àwọn ẹjọ́ tó wà níwájú Ọlọ́run ó pọ̀. Kò síbi tó ti specify irú ọpẹ́ tó lè dú àbí irú igbá ọpẹ́ tó lè dú nínú Bíbélì. Kò sí. Àwọn èèyàn ń gbé ọmọ lọ ṣọpẹ́ ní church. Àwọn èèyàn ń ra mọ́tò, wọ́n ń kọ́lé, wọ́n lọ ń ṣọpẹ́ ní church. Ọ̀tọ̀ ni ọpẹ́ tí wọ́n bá lọ gbé ní church, pé wọ́n lọ dúpẹ́ ọmọ ní church, kò mí pé èmi ò lè dúpẹ́ pé Ọlọ́run o, mo tiẹ̀ mo yọ̀ dí mi sókè, mo rí sósó. Torí àwọn kan wà tí wọ́n ò rí sósó, àwọn kan wà tí wọ́n wà constipated tó dẹ̀ lè pa wọ́n. Ẹlòmíì lè gbé ọmọ wọlé ní church kó lọ dúpẹ́, kémi dẹ̀ lọ dúpẹ́ pé Olúwa, mo yọ̀ dí mi sẹ́yìn, mo lè so. Kò síbi tán ti specify pé ọpẹ́ kan báyìí ló lè dú àbí ọpẹ́ kan ló lè dú. Ọpẹ́ ayọ̀ ni pé wọ́n lọ gbégbá ọpẹ́. Tension wà nílùú. A lot of àwọn èèyàn tó wà ní Nàìjíríà, irú àwọn club yìí náà fi ń gbéra. Irú àwọn nǹkan báyìí ní ìdùnnú fún wọn pé wọ́n lọ gbégbá ọpẹ́ yẹn. Kò síbi tó ti specify pé ẹ irú àwọn ọpẹ́ báyìí ló lè ṣe o, irú àwọn ọpẹ́ báyìí kọ́ ló lè ṣe o. Ní tó bá ti lè mú ẹ lọ dúpẹ́ pé o kọ́lé, o ra mọ́tò. Èmi lè lọ dúpẹ́ pé wọ́n dómi òbò mi là, kí n má kàn lọ là á sílẹ̀ ní church pé ah, ok o, Ọlọ́run o, ẹ mo làbò, mo lè má dárúkọ òbò, but èèyàn kan kọ́ ló máa sọ pé ọpẹ́ kan báyìí lèèyàn lè dù. N tó jẹ́ ọpẹ́ fún wọ tí wọ́n lọ ń du, ó lè èmi lè má rí as anything. Kó jẹ́ nǹkan tí wọ́n ò rí as anything, òun ni èmi máa fi gbégbá ọpẹ́, òun ni ayọ̀ tèmi. So wọ́n lọ gbégbá pé Arsenal win, àwọn tó ń tẹ̀lé Arsenal ni ayọ̀ wọn nìyẹn, ìdùnnú wọn nìyẹn. Iwájú Ọlọ́run dẹ̀ náà ti lọ dúpẹ́, wọn lọ fọpẹ́ fún èèyàn. Ẹlòmíì lè ti wà nínú àwẹ̀, ẹlòmíì lè máa gbàdúrà wípé kíkiní yẹn wá sí ìmúṣẹ. Kódà ẹlòmíì gan lè bá Ọlọ́run dá májẹ̀mú pé Ọlọ́run, mo bẹ́ẹ̀ dá májẹ̀mú o, tí wọ́n bá gba cup yìí o, màá wá jáde gẹ́gẹ́ bí ọlọ́pẹ́. Ọlọ́run dẹ̀kẹ̀rẹ́ tó ti bá Ọlọ́run dá májẹ̀mú, so tó wá lọ múṣẹ. Ẹ̀yin onígbàgbọ́ kúkúrú, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Ọlọ́run tẹ́ ẹ̀ ń sìn, ẹ wá ní ó wrong. Báwo ló ṣe wrong? Tó bá wrong, then ó wrong láti gbọ́mọ wọlé ní church. Tó bá wrong, ó wrong láti lọ ṣọpẹ́ mọ́tò. Tó bá wrong, ó wrong láti lọ ṣọpẹ́ wípé o ṣe exam ẹ, o pass. Ó wrong láti lọ ṣọpẹ́ wípé o lọ fún interview, o pass, wọ́n mú ẹ, o wá ṣe oríṣẹ́. Ó wrong. Tí yẹn bá ti lè wrong pé o lọ ṣọpẹ́ pé o gbégbá rókè, club ẹ win, then ó wrong láti lọ ṣọpẹ́ mi ní church. Ẹ wá Ọlọ́run kẹrí, ẹ mọ Ọlọ́run tẹ̀ ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ yín tí nǹkan tí ẹ rò, Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ jẹ̀ka níjọ́ kẹyìn. Honestly, ẹlòmíì tó yẹ kó mu ọmú, kó mu wàrà tútù, kó gbórí lọ́mú gidi, alẹ́ṣẹ̀ ni. Ìgbó bá dọjọ́ kẹyìn, tó bá wí ẹ̀kẹ́ ẹ̀wò, tó rí pé ò tiẹ̀ fa ọmú rárá, wọ́n lè tì ẹ́ sínú adágún iná. Ẹlòmíì tó yẹ kó lábò, alẹ́ṣẹ̀ ni. Ìgbà tó bá wo ẹnu ẹ, tó rí pé irun òbò tiẹ̀ kò tiẹ̀ kọ́ ẹ léyìn rí, wọ́n á tì ẹ́ sínú adágún iná. Ọlọ́run ò béèrè olùgbèjà, Ọlọ́run nìkan ló mọ̀. Ṣáà jẹ́ kí ọkàn rẹ àti ẹ̀mí ẹ kó mọ gbogbo nǹkan Ọlọ́run yẹn. Ṣé ẹ̀yin bọ́lọ́run ṣe meeting? Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ wò pé tẹ bá dúró, tẹ bá kọ̀ pé Ọlọ́run wà lọ́run. Ẹ̀yin tẹ́ pé gbogbo nǹkan tó yẹ kẹ́ máa rí Ọlọ́run nínú, ṣẹ́yìn bọ́lọ́run ṣe meeting? Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tọ́lọ́run fẹ́. Yẹ̀yẹ́ náà tù. Ẹ ṣáà ṣàyèrè kó dáa.